Gbogbo àwọn ìlànà òfò kan, àwọn ẹ̀sìn àtọwọ́dá kan, àdánù kan táwọn kan máa kó jáde, àwọn tí ò lẹ́sìn ṣe lódodo wọ́n lọ máa wọ́ bá wọn tìkẹ́tìkẹ́. Àánú ṣe wá fún yín. Ọwọ́ ní ẹrú ẹ̀mí ni ọ, kí lẹ̀mí náà? Kí lẹ̀mí tí wọ́n jẹ́rú fún? Olódò. Ẹ̀mí ń olọ́dára rẹ̀, ẹ̀mí ń tó ń lọ dá gbogbo nǹkan. Ta ló dẹ́mi? Allah. Nǹkan míì tó lè máa rò pọ̀ jẹ́rú fún yàtọ̀ sí Allah tó ń lọ dá ọ. Am khuliqu min ghayri shay. Ṣé nǹkan asán lásán ló dá yín ni? Am humul khaliqun. Àbẹ́yìn gan lẹ dára yín, àbẹ́yìn lẹ dá gbogbo nǹkan. Am khalaqu samawati wal ard. Sẹ́yìn lẹ dá sánmà méjèèjì àti ilẹ̀ méjèèjì ni? Bal la yuqinun. Ẹ̀ ní àmàdájú. Ọwọ́ ní ẹrú ẹ̀mí ni ọ, kí lẹ̀mí náà? Kí lẹ̀mí tí wọ́n jẹ́rú fún? Olódò. Ẹ̀mí ń olọ́dára rẹ̀, ẹ̀mí ń tó ń lọ dá gbogbo nǹkan. Ta ló dẹ́mi? Allah. Torí ẹ̀tọ́ bá ti kọ̀ láti jẹ ẹrú sìn fún Allah, ntòlúwa dá lọ́padà máa sìn, ó di ọ̀sẹ̀ bọ̀. Gbogbo àwọn ìlànà òfò kan, àwọn ẹ̀sìn àtọwọ́dá kan, àdánù kan táwọn kan máa kó jáde, àwọn tí ò lẹ́sìn ṣe lódodo wọ́n lọ máa wọ́ bá wọn tìkẹ́tìkẹ́. Àánú ṣe wá fún yín. Ọmọ jahannama máa pọ̀ o, ọmọ jahannama pọ̀ kọjá ọmọ àlìjánnà púpọ̀ púpọ̀. Ǹgbà tí Olúwa bá ní kí baba ńlá wa Ádámù aleyhi salam kó ya àwọn ọmọ àlìjánnà sọ́tọ̀ nínú ọmọ àlìjánnà, baba ńlá làwọn ọmọ báwọn ó ṣe ṣe. Allah ní nínú 1,000 ẹ máa mú kan lọ sí àlìjánnà, 1,000 dín kan lọ sí Jahannam. Nítorí ẹ wọn á dáadáakúdá kan lẹ̀, gbogbo yín rọ́ lọ ọbẹ̀. Àwọn kan àwọn ń wá ẹni tí wọ́n ti kọ́kọ́ jóná ná, wọ́n á ń wá ẹni táwọn dáná sun tiẹ̀ náà, wọ́n wá tẹ́rí lẹ̀, wọ́n náà bá wọn lọ. Onítọ́fà ni pé àwọn afá pọ̀ ń bẹ̀ tá ńlá àfọ̀ ọ̀daràn, ẹni tó ṣìnà tí ò dẹ́sìn mà. Ńgbà wá jẹ́ pé kí ó jákujáku náà lẹ́kọ́ tẹ́lẹ̀ náà, kò ní jìnnà pé kọjá pé ṣekúṣe náà lẹ́ẹ̀ máa ṣe. Kí ó tí ò pé ká mọ̀nà, kí ó tí ò pé ká ríran, kí ó tí ò pé ká mẹ́sìn òdodo yàtọ̀ sí ṣìnà, ṣé kí ó lè léyìn? Àwọn kan sọ Lárúbáwá lẹ́nu á túmọ̀ sí kò tí máa kí ó Lárúbáwá náà lókàl jákujáku. Torí délé ká bẹ̀rù Allah, ká bẹ̀rù Allah. Àìsẹ̀rù nǹkan mi yàtọ̀ sí Allah. Ẹnìkan ní àrírí náà, àbá lè fẹ́ sọ adẹ́rú, ẹ fẹ́ sọ adẹ́rú ń tá àrírí. Bẹ́ẹ̀ lẹ́nìkan sọ, ọ sọ pé òkè ọ̀rẹ́ mi rẹ rí, kọ́lọ̀ wo lẹ́mí rẹ mú jáde, ṣépù wo ni, báwo ni length and breadth rẹ̀, bóòlù wúwo tó inú agbárí rẹ lọ́wọ́ àbí kùn rẹ. Allahu akbar. Olódò gidi ni wá jàmá. A sì gbà pé mi ń bẹ lára wa la fi ń sẹ̀mí báyìí. Níjọ́ tó kù bá kú, kí ni wọ́n yọ lọ? Etí ń bẹ ń bẹ, ojú ń bẹ ń bẹ, imú ń bẹ ń bẹ, ẹnu ń bẹ ń bẹ, ikùn ń bẹ ń bẹ, ẹsẹ̀ ń bẹ ń bẹ, ẹ̀mí ti kú, ń bọ̀ lọ gbà. Ìwọ tó ọ̀daràn ẹ̀ mà, ọ̀hán ní tó ọba ti rí nǹkan kan kò sí, a jẹ́ pé wọ́n gan ò sí. Kò sí rárá rárá. Torí ẹ Allahu ló dá wa o, àwọn ò ṣeyè méjì nípa pé Allahu ń bẹ. À ń sì ń pè à ń bẹ̀, wàláhì àdúrà wa ń gbà. Àmọ́ tiẹ̀ kò ní gbà nítorí pé àdúrà tó ń ṣe òun fi kọ́ máa sin gbogbo wa. Ẹ gbogbo kúkú lè má gbà á, lè má àìmọ́jú àìmọ́yé òjò tó ti rọ̀ sílẹ̀ ti mú, ó lè má gbà á, kò ní gbà. Torí pé wọ́n gan fúnra ara rẹ̀ ó ti sánà kọ́ má gbà. Anabi sallallahu alayhi wa sallam ó ní Allah máa gbàdúrà ẹnìkan nu lópin ìgbà tí ó bá ti kanjú. Àwọn sàhábà níbò ní kíkanjú, ó ní kó sọ pé mo ti pè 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 kò jẹ́ mi. Àdúrà rẹ̀ ò ní gbà. So ṣùgbọ́n wàláhì àdúrà ń gbà.
Wàláhì àdúrà ń gbà. Amman yujibul mudtarra idha da'a wa yakshifu as-su'. Tani máa dá ẹni tó wà nù pọ́njú lóhùn tó bá pè? Ta lẹni tí máa gbé ìpọ́njú àtàbúrú kúrò? Allah. Torí di eléyìí, ẹ jẹ́ ká máa pè é, òun náà lẹ́lẹ́dàá wa.